Year has continued to hamper global growth. The world's three largest economies, the United States, China, and the Euro area, have been sharply slowing. In its note, it noted that under the circumstances, even moderate hit to the global economy over the next year could tip it into recession. Some bandits have reportedly killed one person kidnapped, no fewer than 45 in Algon Agu Kajuru local government area of Kaduna State. The bandits in their hundreds rode on motorbikes were said to have parked their motorbikes along the road before invading the villages, shooting indiscriminately. According to a source, the bandits went from house to house picking their victims, and that at the end they went away with 53, but seven other people escaped while they killed one. The state police spokesperson, Mohamed Jalige, said he was not aware of the attack but promised to provide more information on the attack. Now to sports. Bukayo Saka equaled Arsenal legend Thierry Henry's record after the Gunners came from behind to beat West Ham 3-1 in their Boxing Day feature. Saka drew Arsenal level in the 53rd minute after intercepting a slow shot from Martin Odegaard before slotting it into the bottom corner. The goal means Saka is the first Arsenal player to score in three successive Boxing Day games since Henry 2022, 2023, and 2024. Arsenal resumed league action with the impressive win against the Hammers, which took their lead over second place Newcastle to 7 points. Jailed former South Korean President Lee Myung-bak has received a presidential pardon, cutting short his 70-year sentence on corruption charges. The Justice Minister Ahn Dong-geun said Lee was on the list for more than 1,300 people who received special pardons from the perspective of broad national unity through reconciliation, tolerance, and consideration. The minister said the 81-year-old Lee, who was formerly granted a temporary release from jail due to his age and deteriorating health, is serving 17 years for bribery and embezzlement. It was effectively a life sentence, as was not due for release until 2036, when he will be 95. The former Hyundai CEO turned president was charged with 16 criminal allegations in 2018 and sentenced in 2020. The death toll from fuel tanker explosion in the South African city east of Johannesburg has risen to 15. The health minister, Joe Phaahla, said the death toll has risen to 15. According to the minister, the tanker transporting liquefied petroleum gas was caught beneath a bridge close to the hospital and houses in Boksburg, east of Johannesburg. He said three hospitals employees, two nurses and a driver died later from severe burns injuries. He added that 37 people were injured, including 24 patients, 13 staff members who were in the hospital's accident and emergency unit at the time of the blast. And that ends the midday news on OSBC TV. It was edited by Abdul Jalil Adebisi. Join us at 3 for the state news. Babatunde Bolatito is my name. Good afternoon.
Ẹ́n, bàbá lọ́jà yàlájẹ́ oníṣòwò kéékèèké pẹ̀lú oníṣòwò ńláńlá. Ẹjọ́ TV channel wo ló lè jọjà yìí tàyẹ sọ fún wọn. OSBC lókè balẹ̀ yìí, channel 32 UHF náà lè sọ.
Ṣàdùn ẹṣin ọmọ. Wọ́n sọ̀rọ̀ àsìkò ní àjọ àjò. Ètò kọ́ni lọ́gbọ́n lọ́lọ́kan òjọ̀ kan. Àwọn orin àsìkò tó tún bàgbà mú gidi. Fẹ́ ṣe publicity fún business tí a jáwó. Ìwọ lọ rí wọn tún lè ṣàdó bàbá ọgbọ́n. Ṣokòrò kí lókè balẹ̀ náà wà o. Ṣokòrò kí lókè balẹ̀ náà wà o.
Tó ti ń dá bí ẹdun tó ti ń rọ̀ bí òwe bàbá owó túnlé túnlé.
Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rèébi àti wọ̀, a ó tètè mọ̀, ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ tó mọ́, ojúmọ́ ire ni. Mo ti bẹ́ẹ̀ lẹ́dàá mi ṣàpérò. Mo ti bẹ́ẹ̀ lẹ́dùnmarè sọ̀rọ̀. Mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn. Mo ti wí fún bí mo ṣe fẹ́. Ọ̀rọ̀ mo bẹ́ẹ̀ lẹ́dàá mi sọ. Kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo bọ́.
Ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Ẹ̀yin olólùfẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ mọ̀ tó kó àmójúbà ètò kan, ètò kan, ètò tá a pè ní Ẹ bá wa dá sí. Ẹ bá wa dá sí lètò tí ó mọ.
Ẹ káàsán, ìròyìn ọjọ́ kan rí Olúwarántí Ọ̀jẹ̀wùmí lóníròyìn. Ó kéré tán 6,047 nọ́mbà àsùnwọ̀n ilé ìfowópamọ́ BVN ní Báńkì Àpapọ̀ ilẹ̀ yìí ti sọ pé òun ń tọpinpin àwọn àsùnwọ̀n náà fún bí àwọn èèyàn kan ṣe ń fi àwọn àsùnwọ̀n yìí máa fi lu jìbìtì. Èyí jẹ́ nínú àlàkalẹ̀ ètò ìṣúná tí Báńkì Àpapọ̀ yìí gbé jáde fún ti oṣù kejìlá. Àbájáde àbọ̀ ìwádìí náà fi hàn pé 11,104 àwọn àsùnwọ̀n BVN yìí ní Báńkì Àpapọ̀ ní àwọn tó láwọn àsùnwọ̀n ilé ìfowópamọ́ yìí tó jẹ́ pé ọ̀pọ̀ wọn ti jáde láyé. Àbọ̀ ìwádìí náà fi hàn pé Báńkì Àpapọ̀ ilẹ̀ yìí ṣe àgbéyẹ̀wò àwọn ilé ìfowópamọ́ 28 àtàwọn tó ń ṣàmúlò ilé ìfowópamọ́ ilẹ̀ òkèèrè láti ṣe ìwádìí kí wọ́n sì rí òkodoro ọ̀rọ̀ lórí àwọn tó ní àsùnwọ̀n náà. Ó ní àgbéyẹ̀wò ọ̀hún fi hàn pé àwọn kùdìẹ̀kudiẹ kan wà ní àwọn ilé ìfowópamọ́ yìí, tí ó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn ilé ìfowópamọ́ náà ló jẹ́ agbódegbà fún àwọn tó ń lu jìbìtì. Bákan náà níwádìí fi hàn pé mílíọ̀nù 55.5 ó lé òun ní nọ́mbà BVN tí Báńkì Àpapọ̀ ilẹ̀ yìí tó sì ṣàwárí. Ìránṣẹ́ Ọlọ́run kan ti mẹ́nuba bó ṣe ṣe pàtàkì fáwọn èèyàn pé kán máa fi gbogbo ìgbà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láì wo ọ̀kan òjọ̀kan ìpèníjà tí wọ́n ń là kọjá àti ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí. Èyí lèrò ìránṣẹ́ Ọlọ́run tó bá oníròyìn iléeṣẹ́ yìí sọ̀rọ̀ ní ti àyájọ́ ọdún. Ẹ̀já gbóhun tó sọ síwájú sí i.
Tí kò bá sí Jésù ní ayé tá a wà yìí, ayé asán ni. Àwọn oṣó ò bá lágbára lórí wa, àwọn àjẹ́ ìbá lágbára lórí wa. So but àdúrà ló gbé orílẹ̀-èdè Nàìjíríà ró lónìí. Tó èṣù sọ pé òun fẹ́ bà orílẹ̀-èdè jẹ́,